18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29.
029, 029.
No, we have on around that side.
Ó wà ní sáà ìbẹ̀yẹn lọ́wọ́ ẹ̀yìn yẹn. Sẹ́wọ́n wọ̀ ẹ́.
Ilẹ̀ ti ń ṣú o.
5, 5,
005.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54.
Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa báyìí lórí ìkànnì BBC News Yorùbá, ìlú Ẹdẹ ni a wà ní ibùdó ìdìbò tí gómìnà Adémọ́lá Adélékè tó ń díje du ipò fún sáà kejì lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Accord, níbi tí wọ́n ti dìbò láàárọ̀. Ibẹ̀ ni a padà sí. Wọ́n ti ka ìbò náà tán, wọ́n ti yànnàná ẹ̀. Ìbò kíkà ló ń lọ lọ́wọ́ báyìí. Wọ́n ti ka ìbò APC níbi tí a wà yìí, 29 lórí ìbò APC, ìyẹn 29. Lọ́wọ́ yìí, iye ìbò ẹgbẹ́ òṣèlú Accord òun ni wọ́n kà lọ́wọ́ báyìí. Ẹ máa bá a bọ̀.
84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92.
A kí yín káàbọ̀ sójú òpó BBC News Yorùbá lẹ́ẹ̀kan sí. Ìlú Ẹdẹ ni a wà níbi tí gómìnà Adémọ́lá Adélékè tó ń díje du ipò fún sáà kejì tó ti dìbò. Ibẹ̀ ni a wà yìí. Ìbò ẹgbẹ́ òṣèlú Accord ni wọ́n ń kà lọ́wọ́ báyìí ní ibi tí gómìnà ti dìbò láàárọ̀ ní ìlú Ẹdẹ.
105, 106, 107, 108, 109,
113, 114, 115, 116, 117, 118, 119, 120, 121,
122,
123, 124, 125, 126, 127, 128, 129, 130, 131, 132, 133, 134, 135, 136, 137, 138, 139, 140,
141, 142, 143, 144, 145,
146, 147, 148, 149, 150, 151, 152, 153, 154, 155, 156, 157, 158, 159, 160, 161, 162, 163, 164, 165, 166, 167, 168, 169, 170, 171,
Alhaji Ẹ̀kúṣẹ́. Àwọn náà ti sọ tàtẹ̀ ìlú.
173, 174, 175, 176, 177, 178, 179, 180, 181, 182, 183, 184, 185, 186, 187, 188, 189, 190, 191, 192, 193, 194, 195, 196, 197, 198, 199, 200.
202, 203, 304, 305, 306, 307, 308, 310, 311, 312, 315, 316, 317, 318, 319, 330, 331, 324, 327, 330, 331,
Bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìlú Ẹdẹ ni a wà ní ibùdó ìdìbò tí gómìnà Adémọ́lá Adélékè tó ń díje dupò gómìnà fún sáà kejì, níbi tó ti dìbò. Ibẹ̀ náà la wà yìí, níbi tí wọ́n ti ṣẹ̀ṣẹ̀ ka ìbò náà tán. Lẹ́yìn tí gómìnà ọ̀hún tó ní ìbò tó lé ní 400 ní àwọn èèyàn agbègbè yìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í dunnú, tí wọ́n bẹ̀rẹ̀ sí í fi ìdùnnú wọn hàn lórí àṣeyọrí náà tí gómìnà ní tó ní ní gómìnà tó ní níbùdó ìdìbò yìí. Tọ́ tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìlú Ẹdẹ ni a wà níbi tí gómìnà Adémọ́lá Adélékè níbi tó ti dìbò láàárọ̀ òní. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ka ìbò náà tán. Èsì ìbò ibùdó ìdìbò yìí tó dùn máwọn èèyàn ìpínlẹ̀, àwọn èèyàn ìlú Ẹdẹ nínú, òun ló jẹ́ kí wọ́n máa fò sókè tí wọ́n fi ń dùn pẹ̀lú ijó àti ayọ̀ yìí. Káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun ni ètò ìdìbò yìí wáyé. Èsì ìbò yìí, wọ́n máa gbé lọ sí ọ́fíìsì àjọ INEC níbi tí wọn yóò ti kó gbogbo èsì ìbò àwọn ìjọba ìbílẹ̀ míì ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí wọ́n ti yóò kó gbogbo ẹ̀ papọ̀, èyí tí wọn yóò fi kéde ẹni tó borí ìbò gómìnà. Bóyá Adémọ́lá Adélékè náà ni yóò wọlé fún sáà kejì ni tàbí ẹlòmíì, àjọ tó ń rí sí ètò ìdìbò, ìyẹn INEC, ni yóò kéde yìí tó bá yá. Láti máa mọ bó ṣe ń lọ nínú ètò ìdìbò yìí, ẹ̀yin ẹ tẹ̀ pa sójú òpó yìí ní @BBCNewsYorùbá lórí Facebook, lórí Instagram àwa ní @BBCNewsYorùbá. Orí ìtàkùn àgbáyé wa gọ́gọ́gọ́gọ́ ní bbcyorùbá.com tàbí bbc.com/Yorùbá. Ibìkan náà ló máa já yín sí. A máa lọ báyìí o, àmọ́ a tún máa padà wá. Ẹ ṣé púpọ̀.
Loyalty ni mọ́lẹ̀ wá jẹ. Loyalty kẹsẹ̀ torí owó. Loyalty ló jẹ. Kẹsẹ̀ torí owó rárá. Loyalty ni kẹsẹ̀ torí owó.